Kíkẹ́, Kíkẹ́, Kẹ́mi, Kẹ́mi, Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́, Ọ̀gá. Kíkẹ́, Kẹ́mi, Kẹ́mi, Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́, Ọ̀gá.
KKK, the situation we are, I don't even know where to go about it now. I'm confused, someone should just wake me from my sleep now. Torí kò yé mi mọ́. Ah, the situation I am, I'm in love with these people, but I don't know what to do again now. K, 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 K. I'm highly confused. I don't know what to do now. Someone should help me out of this now. Kike, Kemi, save me out of this. Oh.
Kíkẹ́, Kíkẹ́, Kẹ́mi, Kẹ́mi, Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́,
Ọ̀gá. Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Ọ̀gá.
Irú ẹ̀wọ̀n lèyí. You wanna kill yourself over nothing. You wanna kill yourself
Rárá o. Yes, ma'am. Ṣàlàyé fún yín. Ọ̀rọ̀ obìnrin ti sú èmi báyìí. I'm not interested in any woman or trying to go into any relationship now. Mummy, kò sọ́mọ rẹ̀ kan lára àwọn obìnrin ayé ìsìn. Ah, bí kò fòrò ẹ̀mí èèyàn ló máa ń gùn wọ́n. Inú ilé mi ò lè wá gbé egun ẹja kí wọ́n á gbé nǹkan tó máa máa fún mi ní wàhálà lójoojúmọ́. Kàkà bẹ́ẹ̀, kí n kúkú dá wà. Kí n live as a single man for the rest of my life. Ó pè mí ju kí n lọ gbé problem lọ. Ẹ màá kúkú lọ di fada. Ah. Ẹ wo mummy, ṣé àwọn ọkùnrin tí wọ́n níyàwó, ṣé wọ́n gbélé ayé ni? Wọ́n gbélé ayé náà.
Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́ o. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́ o. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́.
Bẹ́ẹ̀ni, nítòótọ́ ni àwọn ọkùnrin wà ní ayé yìí láì láya nílé. Àmọ́ àwa obìnrin ni Ọlọ́run fi ṣe olùrànlọ́wọ́ fún ẹ̀yin ọkùnrin. Ìwọ náà wo ìgbésí ayé tí àwọn ọkùnrin tí ó ní aya nílé àtàwọn ọkùnrin tí wọ́n ní aya nílé. Ìwọ náà wo ìgbésí ayé tí wọ́n ń gbé. Ìṣẹ̀dá tí wọ́n dẹ̀yàn dẹ̀kẹ̀rẹ̀, ìṣẹ̀dá tó ń bá abo ṣiṣẹ́ pọ̀ ni. Fún ìdí èyí, o gbọ́dọ̀ fún obìnrin láyè nínú ayé ẹ̀. Akọ́mọláfẹ́ Ọláréwájú Àìsàn.
K, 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 K. I'm highly confused. I don't know what to do now. Someone should help me out of this now. Kike, Kemi, save me out of this. Oh.
Kíkẹ́, Kíkẹ́, Kẹ́mi, Kẹ́mi, Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́,
Ọ̀gá. Kíkẹ́, Kẹ́mi,
Kẹ́mi,
Kọ́mọláfẹ́,
Kọ́mọláfẹ́,
Ọ̀gá.
Irú ẹ̀wọ̀n lèyí. You wanna kill yourself over nothing. You wanna kill yourself over nothing. K K K, oh God. K K K, oh God. Kíkẹ́, Kíkẹ́,
Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Ọ̀gá. Kíkẹ́,
Ọmọ aníyàn níyàn, ọmọ anísùúrù nígbà ìṣòro, ọmọ aṣàlẹ̀gẹ̀dẹ̀ bí ẹni tí ò róbìnrin rí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Mo ń wá file kan ó lè wà very important pé mo need ẹ láti fi gba contract tí mo fẹ́ lọ.
Ní agbára Ọlọ́run, ìwọ náà ló máa award contract yẹn fún. Àmọ́ ṣó ti tú gbogbo ibi tó yẹ kó tún nínú ọ́fíìsì?
Mo ti tú everywhere now, mo ti tú everywhere.
Kò dẹ̀ máa wá wò ó. Nǹkan tó ń wá lọ sí Ṣókótó, àpò ṣòkòtò ẹ báyìí ló wà. Ó yá, ṣí drawer yìí, this second drawer.
Mo sọ
Ṣì kówó náà.
nǹkan tí mo ti tú bí ẹni wá, mo ti tú jàre, mo ti tú everywhere.
K, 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 K. I'm highly confused. I don't know what to do now. Someone should help me out of this now. Kike, Kemi, save me out of this. Oh.
Kíkẹ́, Kíkẹ́, Kẹ́mi,
Kike, Kemi, Kọ́mọláfẹ́, Ọ̀gá.
Kọ́mọláfẹ́,
Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Ọ̀gá.
Irú ẹ̀wọ̀n lèyí. You wanna kill yourself over nothing. You wanna kill yourself over nothing.
Ọlọ́run ṣe the truth is, gbogbo ìgbà tí mo bá ti rí lójú ọ̀run báyìí, ìròyìn tí mo bá gbé lọ sùn pẹ́rẹ́, everything ìyọnu máa bá ní kílẹ̀ tó mọ́. I swear. Very beautiful lady o. Èmi wà ní kitchen ni, mo ṣoúnjẹ, then mo ń to àwọn plates síbi tó jẹ́ kán wà. Mm. Ah, really? Lórúkọ ọmọ náà? Kíkẹ́. No wahala now. Let's see how it goes. Wo ọ̀gá, I wan go chop abeg. A máa sọ yìí tó kù later.
Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́ o. Kíkẹ́ Kẹ́mi Kọ́mọláfẹ́ o.
Yeah. Easy, easy. So, welcome to my home. Nínú ahéré tí mo ti manage rẹ̀.
Ahéré bíi ti báwo? Oh, this is a palace. Ah, ààfin ọba mi gan-an kò tó bàtà ilé náà.
Oh, come on, stop teasing me.
I am not. Honestly, this is a very beautiful apartment.
Anyways, thank you. Thank you. You know what? Let me just show you to the room, then I'll come back for this. Don't worry. Please come.
Okay. Oh, this is really nice.
Just a step after the other. Hey, come on, come on. Má bínú pé àtijọ́ tó ti dé, I really did not have time to attend to you, okay?
Mm-hmm.
And because of my very busy schedule. But tonight, gbogbo nǹkan tó máa ń ṣe fóbìnrin tó fi máa ń dunnú, tí gbogbo ara ẹ̀ fi máa ń ṣe rìndìnrìndìn, tó fi máa ń rí inú ẹ̀rín tó bọ́ sí ẹlẹ́nu yìí, gbogbo ẹ̀ ní èmi kínní máa fi tẹ́ ẹ lọ́rùn lálẹ́.
Mm-hmm.
I'm serious about it. So, but on a more serious note.
Wait, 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 wait.
What is it?
Wait, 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 wait.
Mm?
Baby,
Yeah.
I'm really sorry.
We can't do anything tonight.
Why?
Actually, mo wà on. I'm so sorry about that.
So, we're just gonna sleep?
Yeah. Kò dẹ̀ ní pẹ́, ó kàn máa last bí 2 days.
No, 2 days. So for 2 days, we're not gonna do anything.
Baby, Kọ́mọláfẹ́.
Yeah.
Kí ló dé ṣó ti yà bínú nìyẹn ni?
No. What he explained for me, more understand now. Let's just sleep.
But tèmi àti ẹ bá ti fẹ́ sùn, ṣé bá ṣe máa sùn rèé ni? Ó dẹ̀ sáré kọ̀yìn sí mi.
I'm in love, I know, but I don't know how to go about this right now. Yeah. KKK, the situation we are, I don't even know where to go about it now. I'm confused, someone should just wake me from my sleep now. Torí kò yé mi mọ́. Ah. The situation I am, I'm in love with these people, but I don't know what to do again now. K, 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 K. I'm highly confused. I don't know what to do now. Someone should help me out of this now. Kike, Kemi, save me out of this. Oh.
Kíkẹ́, Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́,
Ọ̀gá. Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Kẹ́mi, Kọ́mọláfẹ́,
Ọ̀gá.
Irú ẹ̀wọ̀n lèyí. You wanna kill yourself over nothing. You wanna kill yourself over nothing. Kékéké, ọ̀gá. Kékéké.
Dá mi lójú pé lè ti wẹ̀ látàárọ̀ tí mo ti jáde lẹ̀. Mo yẹ ìfilẹ̀ náà ni mo ṣe bá. Ẹ̀wẹ̀ ṣe gbogbo ilé bí ilé ẹran. This woman snores. Ah! Ìmọ̀ tí wàá dọ́kọ̀ délé dání mọ́ báyìí. Ẹ̀wọ̀n tí Kọ́ládé ní kémi fi ṣaya. No way. I would rather remain single for the rest of my life than get married to this pig. God, where's my phone? This woman snores. My phone mi wá.
That's so, that's so, that's so. Daddy, yeah.
No be you I carry come, but now you I go carry go. Sisi I carry go. No be you I dey check on no, but now you I wanna know, no, no, no. Sisi Ferrari, oh. Very sweet, yeah, very nice, yeah. Very to the do the do, body quite tight. Show my sexy, kálẹ̀ ló bóyá lónìí. Ó ti mọ̀ pé dẹ̀ wá pa, ó wá fẹ́ máa bùkà sẹ́mi. Ojú o, baby kò yá wojú o. Kò yá wojú o, ọmọdé baby kò yá wojú o.
Nonsense. Ó ṣe pé èèyàn ya wèrè. Loud music ẹ̀ tó wà ní film house. Mi ò ṣe mistake láyé mi báyìí, obìnrin rere.
Oníwà tútù bí àdàbà, òun ló máa ń jogún ayé o, pàápàá tún jogún ọ̀run. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, sábàbí lásán ni o. Mo dẹ̀ fẹ́ kó ní sùúrù dáadáa kó lè rí òótọ́ ọ̀rọ̀ gbámú. Sórí ire wà nú ibi, ibi wà nú ire, tibitire la dálé ayé yìí o. Ó máa ṣe sùúrù ni o, o ò dẹ̀ gbọ́dọ̀ le.
Kí n má le.
O ò gbọ́dọ̀ le.
Ó ń pin mí lẹ́mìí, kò dẹ̀ jẹ́ kí n rójú ráyè ara mi.
Àmọ́ sórí ẹni tó ṣe nǹkan tó dunni lénìí, ó ṣeé ṣe kó tún padà ṣe nǹkan tó máa dùn mọ́ nínú lọ́la. Kí ìmọ́lẹ̀ lè tàn sí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, o gbọ́dọ̀ ṣe sùúrù dáadáa. Má le o, má le o.
Ah, mi ò wá o. Ah, wo mẹ́wàá ń ṣẹlẹ̀ níbi tí mo wà yìí o. Ah, ọ̀rẹ́ yìí ni mi ò tiẹ̀ understand ẹ̀. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. O ò lè believe wípé láti ìgbà tí mo ti wà lọ́dọ̀ ẹ̀ kò ṣí mi láṣọ wò rí. In fact, kò tiẹ̀ fọwọ́ kàn mí rárá. Tí mo bá tún try láti gbé súnmọ́, tí mò ń gbé súnmọ́, ó kàn máa ń gbé sá, ó máa ń gbé sá fún mi. Kí ló ṣẹlẹ̀? Ah, ó sú mi o. Ah, ah, èmi ò mọ, èmi ò mọ, ọwọ́ ló mọ̀ náà o. Ah, ṣókòbó ni àbí kí ló ṣẹlẹ̀? Ah, ọmọ kò ṣeé fi sára kú náà. Kí n ní sùúrù. Ah, ọmọ, I don't understand o, I don't understand. I don't know. Hello. Hello, hello. Màá pè padà ṣùgbọ́n màá pè padà sí. Hello, ọ̀rẹ́ mi. What's up? Èwo lè ṣe ṣé wà? Èmi nìyẹn o. Alpha, kí ló ń bọ̀? Ah, yes o, Abuja mo wà o, Abuja lé owó. Ah, why not? Ah, o free now. O lè dé sọ́dọ̀ mi, o lè dé sọ́dọ̀ mi. Ah, ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ilé ni ilé ẹ̀ now. No problem. Anytime, anytime, you're welcome. Èmi náà ti miss ẹ. Ọlọ́run. Ẹ̀dà kò sí problem. Tó bá kàn ti fẹ́ kúrò, jẹ́ kí n mọ̀. No problem. I'll pick you up in the airport. All right, darling. Take care of yourself.
Okay, bye.
Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́, ọ̀gá. I'm in love, I know, but I don't know how to go about this right now. Yeah. KKK, the situation we are, I don't even know where to go about it now. I'm confused, someone should just wake me from my sleep now. Torí kò yé mi mọ́. Ah, the situation I am, I'm in love with these people, but I don't know what to do again now. K, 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 K. I'm highly confused. I don't know what to do now. Someone should help me out of this now. Kike, Kemi, save me out of this. Oh. Kike, Kemi, Kọ́mọláfẹ́, ọ̀gá.
Kíkẹ́, òun gbádùn o. Ọ̀rẹ́ mi. Kíkẹ́ lọmọ. This place is nice.
Really?
Ah, like, I miss you like kí ló dé. Hey.
Okay. Ṣé ọkọ ẹ ló kọ́ mi báyìí? Àbí wọ́n rẹ̀ ń tẹ̀?
Kọ́mọláfẹ́.
Ọkọ mi ló nílé náà.
Hey, nice one. Ah, I really try, I really try. Àbájọ tí wọ́n kì í gbà yẹn tí wọ́n máa sọ pé, ah, mo wà lábújá, mo wà lábújá, ọ̀rẹ́ mi ń bolo wà, mo wà lábújá, àjà Àbújá náà ni. Ah no, ah no, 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 no. Oh wow, okay, I like it. Very nice.
Ah ah, ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé nǹkan tí èèyàn bá fi sílẹ̀ òun lẹnu ewúrẹ́ ń tò? Èèyàn gbọ́dọ̀ gbé nǹkan tó tó ìkalẹ̀ kó wá jìnnà sí i. Èèyàn kàn máa fún àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn láyè láti wọlé ni. Èmi ò dẹ̀ lè ṣe ọkọ mi pẹ̀lú anybody. Ah, mi ì tiẹ̀ lè gbà láíláí nítorí èmo ṣe ra wá bá ti nǹkan mi ń bì báyìí o. Ṣé wàá rí i pé Àbújá láyé wà báyìí?
Yeah, bye. Tọ́ ló sọ.
Okay, let me
Ah, no, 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 ah, no, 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 already. Ah, we should try, we should try. Jẹ́ kí n gbé. Ah, okay. Oh. Yeah. Yeah, welcome. Ah, yeah, like seriously, mo ní láti go round the city, but mo fẹ́ kí n rest at least bóyá bí ọ̀la ara mi máa ti balẹ̀ dáadáa. Wà á lè ráyè wá take me around the city, wà á lè wo àwọn beautiful, beautiful places. Being the first time of being to Abuja.
Ṣé wàá rí nǹkan tí mo máa ń sọ fún ẹ lórí fóònù gbà yẹn? Ẹ tó máa ń dàbí ìgbà tó jẹ́ pé mò ń jarun ni. Mo ní pé ẹ máa wá sílé, ẹ wá sílùú yín, kẹ wá invest dáadáa. Ìlú wa ti dáa, Nàìjíríà ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. E go better, e go better, Nàìjíríà ti ń better bọ̀. Mi dẹ̀ nígbà wo ṣe máa dàjú báyìí lọ. Ṣé ìwọ fún ẹ ṣó ti wá fojú ara ẹ rí báyìí pé kò ń ṣe bó ṣe fi Nàìjíríà sílẹ̀ rí?
Ọ̀rẹ́ mi kò easy tó bá wà lọ́hùn yẹn náà, ah, ìwọ gan mọ̀ náà. Ọmọ tó bá tèsí ibẹ̀ yẹn náà, ìwọ gan, but notwithstanding, in short, Nigeria ti change gan. Mi ò tẹ́ mọ̀ pé weather yìí ó tún lè ṣe kíní báyìí. Anyway, nice apartment. Have a very nice apartment.
Oh, thank you, thank you.
Ah.
Ṣòrí má wọ̀rọ̀. Mo fẹ́ kó o enjoy Nàìjíríà dáadáa. Eléyìí tó wálé, àà. Mo fẹ́ kó o mú ròyìn gidi lọ bá àwọn tó kú lọ. Tó bá ti di ọ̀la gẹ́gẹ́ bó ṣe sọ tó ti relax tán tára ẹ ti balẹ̀. I'm gonna take you out to some very beautiful places. Tó jẹ́ pé tí ìwọ kan bá débẹ̀, ó máa gbàgbé ìlú òyìnbó.
Ah, Kíkẹ́ lọ, I can't wait to see your husband though,
Because I know you have a taste. Mo mọ taste ẹ.
My husband is the best. Just forget it. Oh, baby. What's up?
Oh, yeah.
I'm fine. Fine. I miss you. Hey, wow, come on, meet my friend, my very good friend and sister, my childhood friend. This is Kemisola, all the way from UK. And this is my husband.
You're welcome, sir.
Komolafe.
What's happening here? Hello? No, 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 no. Hey, no, like, hello? Kí ló ṣẹlẹ̀ ní báyìí? Kí ló fi sọ́wọ́? Kí ló sì tẹ̀lé ní? No, no.
Pẹ̀lẹ́ baby. Pẹ̀lẹ́, báwo lára ẹ? Oh, you mean my friend Kemisola? Oh, Kemisola ni lady tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ tó ní pé òun fẹ́ wá sí Abuja, ọ̀rẹ́ mi, ó lóun childhood friend mi, ó lóun fẹ́ wá sí Abuja, kò lè ní anybody l'Abuja ń bí rẹ̀. So mo dẹ̀ ní okay, no problem, pé kó máa bọ̀ lọ́dọ̀ mi ń bí báyìí fúngbà tó máa fi wà l'Abuja. Hey, but baby, what happened? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Immediately tó rí girl yẹn, ó kàn faint. Ṣé nǹkan kan ṣe ẹ́ ni? Ṣé o sick ni? Àbí nǹkan kan ṣẹlẹ̀ láti ọ́fíìsì ẹ? Kí ló ṣẹlẹ̀ náà?
Kíkẹ́, Kẹ́mi, Kọ́mọláfẹ́, ó ga. I'm in love, I know, but I don't know how to go about this right now, yeah.
Uncle Kọ́mọláfẹ́.
Situation we are, I don't know where to go about now. I'm confused, someone should just wake me from my sleep now.
Okay. Kí ló lè ṣe Uncle Kọ́mọláfẹ́ lánàá yẹn? Tọkọ̀ dédé faint bẹ́yẹn. Ṣé wọ́n sick tẹ́lẹ̀ ni?
Kò kúkú sick o. Ṣebí bẹ́ẹ̀ là ń bí ni. Àtàná tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, òun ni mo ti ń bí tí ò dá mi lọ. Èmi fúnra mi mo ti crack brain mi títí títí tí pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ sọmọkùnrin tó kò dédé faint báyìí. Mi ò rí o. But the only thing tí mo observe ni pé bó ṣe sight ẹ̀ báyìí, òun ni kíní yẹn gbé tó dẹ̀ lulẹ̀. I don't get it.
Anyway, bóyá wọ́n ti stress ara wọn jù níbi iṣẹ́, àbí kó jẹ́ pé bóyá heat or kó jẹ́ traffic, anything can cause it.
Heat àti traffic. Ṣé dáńfó ló wà délé ni tí heat ṣe ń mú? Àbí bí iṣẹ́ tó lọ ṣé gígẹdú ló lọ gé lọ́hùn? Ṣé bí ní ọ́fíìsì ló wà látàárọ̀ dálẹ́ tí èsè kán lálá ń bẹ̀? Jọ ibo wà ní heat tí ráyè wọnú ikùn ẹ̀ tó fi ń darú ẹ̀rù tó wá jẹ́ pélé ló wá ń faint sí? Ibi tí heat tí mo kò ṣe faint síbẹ̀, kọ́ rọ mi lé lórí kó jí kó tó wá délé. Ah, kò sí wàhálà, àti stress àti heat àti gbogbo nǹkan tó ń dà láàmú, tó bá ti jí ó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ó kúkú mọ ẹni tó ní tí ò bá sọ mi ní jẹ́ kó gbádùn.
That is easy. Anyway, ṣé like àwọn nǹkan tí mo kó wá fún yín? Ah, sori ó ní àwọn nǹkan tí mo fẹ́ rà fún ẹ tẹ́lẹ̀, but it's a long story.
Kí n sọ̀rọ̀
Okay.
ó tiẹ̀ ní pé kí n bí ẹ láti ọjọ́ tó ti dé, mi ò rí i pé bóyá àwa àti ọkùnrin kan ẹjọ́ ń sọ̀rọ̀ lórí fóònù, bóyá àwa àti èèyàn kan kò tiẹ̀ sọ pé o miss àbí nǹkan kan. Ṣé o ò ní ọkọ kó tó di pé wá sí Nàìjíríà?
Okay. Ah. Question tó béèrè yìí is a long story. Àti wípé kò easy náà bó ṣe ń rẹ̀ yẹn. Ṣé o rò pé àwọn ọkùnrin ọ̀hún yẹn náà gbádùn tó tó yẹn? Wọn ò gbádùn. Kò sọ́kùnrin gidi ń bẹ̀ yẹn náà. Okay, kí ló mú àwọn ọmọkùnrin ọ̀hún yẹn tó ń wá sí Nàìjíríà tó ń wá marry? Kò easy náà ni.
Ó ṣe máa bá mi dúpẹ́. Last relationship tí mo ní. Ah, ẹ̀mí mi ló kù tí ó gbà. Ó pa mí sáyé as in.
Àyẹ́.
Mo kàn ṣáà dúpẹ́ fọlọ́run ni àti ṣé ẹ̀.
Àwọn ọkùnrin náà wà sẹ́sùn.
Ah.
Hey.
Ah, Uncle Komolafe, good morning.
Morning, how you doing?
How was the night?
Kike? Dear, can you make me tea, please? Thank you. Yeah. Can you try and make me tea, please?
Ó kí ló ṣẹlẹ̀? Tí o fẹ́ pa mí ni? Kí ló dé? Ìjọ ìṣe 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 ìṣàwọ̀ ẹ̀rọ ìwé ṣe. Ṣé òun nìkan ni màá kọ́kọ́ wọ́kọ ni? Ṣé ṣe ojú kì í ṣọ̀nà fún ẹ? Ó fẹ́ òkú lè jẹun lọ́wọ́ tó lè gbà tí mo bá kú sí ìlú oúnjẹ kó tó di pé ó máa fi mí lọ́rùn sílẹ̀. Tó pé Ọlọ́run ayé mi ni wá ní ìwáyé ẹni bọ̀lù tó gbọ́ tó bá fẹ́ mo sì gbọ́ pé kí kò lọ mí sí kò má pa mí fún àwọn òbí mi balẹ̀ bí mo lè ṣe.
Let me make the tea for you.
Thank you. Are you enjoying the meal?
Of course I am.
Ó ń lọ dáadáa.
Ah, lágbára Ọlọ́run ó ní ìgbàgbé tó yẹ kó gbà lọ. Ìjọ.
And my money?
Kò káyé ètò àmọ́ràn kiri kò káyé rárá àti rárá jọ tó yẹ Ọlọ́run wọ́n máa kọ́kọ́ lórí rẹ̀.
Gbogbo já tẹ́lẹ̀ lọ.
Ìjọ ṣáà tó mọ̀ lè fún mi lọ́wọ́.
Ah, I'm coming now. I'll give it to you now. All right.
Thank you.
You care for bread?
No, I'm good. It's just a very little.
Okay, sorry.
What's your plan for today?
Lójú oorun mo bá pàdé. Ó tún dojú ayé a tún fojú kanra wa o. Ẹ jọ̀wọ́ o, kí ni kí n ṣe?
Kíkẹ́. Kí ló wá le tó tó yìí? Ṣé torí pé mo kàn ń bẹ̀ sọ̀rọ̀ pé bóyá màá treat ọkọ mi ò like ẹ? What is this? What is there? Are we not friends?
Kẹ́misọ́lá.
Mi ò like ẹ̀. Mi ò like ẹ̀ rárá àti rárá. Ah, kí ló dé? Ṣé wọ́n ló máa sọ fún mi bó ṣe máa treat ọkọ mi ni? Ọkọ mi ni náà, tó bá ṣe wù mí ni mo ṣe lè handle ẹ̀. Jọ́ torí Ọlọ́run, má dá sáàrin èmi àti ẹ̀. Ṣó ti gbọ́? Ṣé nǹkan tó wá ṣe mí báyìí nìyẹn?
Okay, Kíkẹ́, I'm very sorry. Mo wà sorry. Tó bá yẹ pé nǹkan tí mo sọ, oh, like ẹ. I don't know, mi ò tẹ́ mo bí ṣe fẹ́ put ẹ pẹ̀lú ẹ, but I'm just saying I'm very very sorry. I'm so sorry, but mi wá láì bó ṣe work out on me just like that. But tó ṣe pé mi àti ẹni jà ti tẹ́lẹ̀, má bínú. I'm sorry.
Kẹ́misọ́lá, ìwọ náà try láti understand me.
Ah, sórí àwọn ọkùnrin bó ṣe wà yẹn, ìmẹ́ ẹ̀ ló pọ̀ jù nínú wọn. Ẹranko ni wọ́n pọ́nbélé. Gbogbo wọn pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀, ẹranko ni wọ́n. Yes, tó o bá tí ì mọ̀jú mọ́ wọn tàbí kó kógi mọ́ wọn lórí àbí kó fi nǹkan kan burúkú kó fi ṣe wọn ṣá, wọn kì í gbọ́ràn, wọn kì í gbọ́ràn bọ̀rọ̀, wọn gbọ́ràn bọ̀rọ̀. Ṣó ti yẹ? Àbí ìwọ náà, can you imagine? O kò déédéé wọlé dé, o dẹ̀ wo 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 bẹ́ẹ̀ ni pé wà lórí stage, o dẹ̀ faint. Kí ló túmọ̀ sí? Ṣé inú ẹ dàrú ni? Ṣóyè ikọ́ ẹni ìgbà tó kì í ṣobìnrin tábà sọ pé bóyá o lọ ṣẹ́yún, kò dẹ̀ sọ fún mi. Definitely ó hide nǹkan kan fún mi ní nàá. Èmi bó ṣe gbà sórí mi ò kì í take shit látọ̀dọ̀ ọkùnrin o. Àmì ò ráyè o, mi ò lè gbà ọ kọkùnrin ṣe mi báṣubàṣu. No, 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 mi lè gbà. Ó ní láti explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Tí ò bá explain fún mi, kò ní gbádùn ara ẹ̀ nulẹ̀.
Okay, nǹkan tèmi kò fẹ́ try láti sọ nísìnyí pé kó try láti ní sùúrù. Sùúrù ló máa fi yanjú ọ̀rọ̀ yìí. Ó mọ̀ pé wàjúwàjú ò ṣeé ṣe gbogbo nǹkan tó ń ṣe. Just try and be calm. Be calm with him.
Wo wo, ṣó rí Kẹ́misọ́lá, àwọn ọkùnrin ayé ìsìn wọn ò ṣe bá lo sùúrù pẹ̀lú. Àìrọ́ o, èmi ò ráyè sùúrù pẹ̀lú ọkùnrin kankan o. Ṣé o ráwọn ọkùnrin bó ṣe wà yẹn, wọ́n síwì gan, Ọlọ́run bá ń gbọ́, wọ́n jágbèrè seriously. Wẹ́rẹ́ pọ́nbélé ló gbọ́dọ̀ máa fi bá wọn lò, kó ń ṣe sùúrù. Ṣó ti bá wo, ṣé o rí kékeré wá sọ fún ẹ? Ṣé o rí bóyá bá mi sọ ẹ? Kò tọ́rùn mi o, Ọlọ́run bá ń gbọ́, ó ń gbá lórí mi seriously, ó hó lórí mi bàjẹ́bàjẹ́. Bí mo ṣe rántí ọ̀rọ̀ yẹn lórí mi ń dàrú. Ó tó bá dẹ̀ dé, tó bá dé, mo sì máa bá fa sùúrùtù, mo máa bá pọ̀ wàhálà nínú ilé. Tí ò bá ṣàlàyé nǹkan tó ṣe tó fi fẹ́ǹtì fún mi, èmi àti àníjọ gbádùn ara wa nílé.
That one is between you and him now.
I'm in love, I know, but I don't know how to go about this right now. Yeah. K, K, K,
Ọmọ ìgbóni ẹyọ.
Kíkẹ́, oúnjẹ yìí dùn.
Ẹ̀gbọ́n mi. Abẹ́rẹ́ pé nǹkan mo sè.
Ǹjẹ́ òun ti jẹ irú oúnjẹ báyìí gbẹ̀yìn? Ó ti pẹ́. Irú ẹ̀gúsí wo lélẹ̀ náà?
Mi ò mọ nǹkan kan mọ́. Ìgbà tó jẹ́ pé bíráàmù kan lè máa jẹ.
What is that? Ọkọ Kọ́mọláfẹ́, ẹ jẹun yín ni, you no eating.
I lost my appetite.
Oh, sorry. Ah, ó dẹ̀ wá dùn ún.
You lost it.
I lost appetite.
Ìgbà wo ni? Ìyẹn ga kẹ̀. Jẹ́ mọ̀ fún ìṣẹ̀wá ṣàkíyèsí látàrọ̀ pé ó jẹun. Báwo ló ṣe máa ń lost appetite rẹ̀? Ó nà thank God ó nà thank God. Ó lóun ò lè jẹun dáadáa.
Kíkẹ́.
Bó o bá tètè jẹ màá fún màá fún
Ọkọ Kọ́mọláfẹ́, ẹ̀fílẹ̀ orí ọ̀nà ẹ̀ jẹun. It's very nice, ẹ tẹ̀sẹ̀. Ó dùn gan. Ó dùn gan. Èmi tẹ̀sí miss àwọn oúnjẹ yìí. Ah, ó ti pẹ́ gan.
Ẹni tí mo máa fẹ́ sílé rè ló ń jẹun bí wọ̀bìà, ó fi ṣe ń jẹun. Òun lọ rice ló ń lẹ́jà mọ́ fún báyìí. Ṣé bó mọ̀ rè very respected and reserved. Nínú kan mọ́ fine àti kó fine kó ya wèrè máa padà dúró tí tó fine jẹjẹ. Ó ti dà.
Kí ni kí n ṣe? Ará mi, kí ni kí n ṣe? Lójú oorun mo bá pàdé. Ó tún dojú ayé àtúnfojú kan ra wá.
Kíkẹ́, ó tún di mú kejì.
Nígbà tí wọ́n máa jẹun, wọ́n máa jẹ̀gbà wọn.
Ẹ jọ̀wọ́ o, kí ni kí n ṣe?
Ó ti ń ṣe. Kò ní appetite.
Kí ni kí n ṣe?
Gbàrẹ́ kọ́ mo rántí.
Àní o, kí ni?
Ó ní ọ̀rẹ́ mi kan, òun máa ti ń lálàá. Each time tó bá ti lálàá, ó máa ń pàdé ọmọ kan lójú àlá. Very beautiful lady ló lóun máa ń rí lójú àlá òun. Tó jẹ́ pé tí nǹkan bá ṣe òun, tó jẹ́ nǹkan tí ò dá, tóun bá máa fi jí, tóun bá rí lójú oorun báyìí, everything dẹ̀ máa wà soft. Kódà tó bá jẹ oúnjẹ lójú oorun, tó bá jí sáyé báyìí, ó máa dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni tó bá ti rí girl yẹn.
Really? Ìyẹn dẹ̀ ga o.
Ó ga o. Kódà ibi tó wá lè dé pábánbárí ibẹ̀, ọmọ tó máa ń rí lójú àlá tó bá pàdé ẹ̀ lójú ayé. Kò wá mọ nǹkan tó fẹ́ ṣe, ó wá confused, ó dẹ̀ tún wà in love pẹ̀lú ọmọ yẹn.
Kí lèèyàn tó fẹ́ ṣe pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Telling you.
Since tó yẹ pé ó ti love ẹ̀, ó ti fall in love pẹ̀lú ẹ̀, kó lọ bá now.
Really?
Yes now, kó lọ bá, kó sọ èrò ọkàn ẹ̀ fún. That means God really want them together. They have something in doing. Kó lọ bá. Àbí?
Máa yà pé lórí fóònù máa sọ fún ni nítorí ó ti fẹ́ dé mi pa kẹ́ ẹ fún mi ládùúgbò, fún mi ládùúgbò wo èmi gan advice yìí ń bo mo ti so máa sọ pé kó ya lọ bá kó explain ara ẹ̀ fún un.
Bọ́rọ̀ ṣe lè tètè yanjú nìyẹn.
Ah, but kò funny o, kò funny kí èèyàn máa rí nǹkan lójú àlá kó wá rí i.
I'm telling you, telling you.
Yeah. Anyway, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. But Uncle Kọ́mọláfẹ́, ẹ wò, kò sí network ní bíbáyìí o, kò sí network lórí fóònù mi. Mo ti ń try láti pe Kíkẹ́ lọ́mọ látàárọ̀. Kó má dẹ̀ ti máa wò pé àwọn people yìí dà ẹ̀hẹ́ at least ya.
Òótọ́ dẹ̀ ni. Ojú àti wà lọ́nà. Ẹ jẹ́ ká máa lọ. So kó lọ bá àbí? Kó sọ máa pè lórí fóònù.
Ó lọ bá ní. Okay.
KK, K, the situation we are, I don't even know where to go about it now. I'm confused. Someone should just wake me from my sleep now.
Oh my God.
Yeah, me more.
Hi.
Kò sí sára-sára, àbọ̀lórí burúkú lẹ́lẹ́yìí. Ẹjọ́ náà, ibo lẹ ti ń bọ̀?
No, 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 Kíkẹ́, no, it's not what you think.
Sórí tó bá sọ òyìnbó olórí burúkú kan síbẹ̀ tí mo bá gbégbàjú fún ẹ, ojú ẹ méjèèjì ó máa jọ sí mi lọ́wọ́ ni. Ìwọ olórí láyà, ó tẹ̀lé ọkọ mi jáde tí èmi ìyàwó ẹ̀ wà nínú ilé. Ó mà láyà gan-an. Ọkọ ẹ balẹ̀ seriously. Babaláwo ní dárí àbí? Ó ṣú ọ̀fọ̀ ẹ àbí? No. Òyìnbó lórí burúkú kan. Tó bá sọ níbẹ̀ yẹn, tí mo bá gbé ìdájú fún ẹ. Wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lẹ́yìn aráàlú òyìnbó, wọ́n ní ìyá ọkọ máa ń jẹ yín lọ́hùn. Àmọ́ bóyá òtútù tó mú yín lọ́hùn ni òun ló máa ń jẹ́ kára kí ọkùnrin kan máa jẹ yín, wọ́n lẹ́ẹ̀rọ ọkọ fẹ́ lọ́hùn. Tẹ́ bá ti jàjà wá sílẹ̀ báyìí, ẹ máa sọ̀rọ̀ yín nìkan kò ní. Gbogbo ọkùnrin tẹ́ bá ti níbẹ̀ bí kẹ́ máa jẹ wọ́n ni.
Kò rí bó ṣe ń ròyìn, let me just try and explain to you.
Is that wrong kini? Ajá òníjà, ó ṣe é ní. Ó dà, kò tiẹ̀ sí wàhálà. Sórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ó simple. Kò fàjà, kò fariwo, ṣó ti yẹ? You have overstayed your welcome. Àti gbogbo pàǹgolo tó kó wá nínú ilé, wọ́n ra wọnú ilé wọ́ọ́rọ́wọ́. Kó o dẹ̀ lọ kó gbogbo ẹ̀, kó o dẹ̀ jáde kúrò nílé ọkọ mi. Tó o bá fẹ́ sí. Ṣé ni wọ́n lọ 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 gbogbo pàǹgolo tó kó wá nínú ilé.
Excuse me.
Ìdá.
Excuse me. Kíkẹ́, kí ni túmọ̀ gbogbo rubbish yìí? You have the gut to tell somebody to walk out of my house? Ìwọ fúnra ẹ̀ ńkọ́? And who is your husband? Ìwọ ti gbàgbé pàlejò ní ọdún ìṣe jálejò. Mo gbà ẹ́ sílé náà kọ́ ni. Please, do not make me do something nasty.
Kọ́mọláfẹ́, are you actually talking to me?
I am talking to you. Be careful.
Oh, really?
No, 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 it's not up to that. Please, just take it easy, please.
It's all right.
Ó ti yé mi. Kíkẹ́ lọ́mọ, ó ti yé mi. Ó ti dáhùn oníṣẹ́ ẹ̀ ti jẹ́. Àbí sórí ọkọ mi bó ṣe ń bá mi sọ̀rọ̀ nítorí tiẹ̀. Mo fura náà. Ìgbà tó o ti jípo tí ìfún mu láàárọ̀ yìí, ó ní mo ti ń fura. Ó yẹ kí n rántí nígbà tó o ṣì wà ní Nàìjíríà kó o tó lọ sílùú òyìnbó. Káyọ̀dé Adébáyọ̀ tó o pọ̀ tí ìfún lọ́jọ́ tí oṣù lukú ni. Àbí o tún ti gbẹ dàbí ọkọ mi ló kàn, òun ọkọ tí ìfún mu kò sí wàhálà. Sórí màá kọ́kọ́ lé ẹ lọ́yọ́rọ́ lọ́nà kí n tó wá fi àbọ̀ fádìyẹ. Ìwọ òun sọ ilé fún èmi níwájú ọ̀rẹ́ mi, àbí kò sí wàhálà, wàá bá mi lókè. Sórí nǹkan tó sọ yẹn, wàá wá tún sọ.
No, Kíkẹ́, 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 Kíkẹ́.
You will be shocked at what I will do to you. I'm just gonna so send you away. You just, excuse me. Madam, can you go into the room and take a cold shower and then relax yourself, okay? No, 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 you're fine. I can handle that. There's no problem.
Ṣẹlẹ̀ náà, Kíkẹ́ take kíní easy now. Ṣé mi síta? Kíkẹ́, Kíkẹ́,
Sọ́rí tí mo bá gbọ́ ẹ.
Kíkẹ́, you're my friend.
Lẹ́nu down, you're my friend òṣì orí burúkú o. Irú friendship òṣì wọn nìyẹn. Ṣé òṣì ẹ̀rẹ́ ni? Jọjọjọjọ tẹ́lẹ̀ lọ́wọ́. Èmi ò gbé friendship débi ọkọ tèmi o. Àwọn èèyàn máa ja wẹ̀rẹ̀ láyé yìí o. Ìwọ tí mo pè é pé kó wá jẹun, ó wá dì mí lọ́wọ́ mú. Níwọ̀n tí mo wò ó pé ìyá tí ń jẹ́ bọ̀ láti ìlú òyìnbó látijọ́ ẹ̀, kó o dẹ̀ wá sí bíbá yìí o, kó o má lọ mọ sunwó dànù lóòtẹ́ẹ̀lì o, kó o mọ wá gbé bíbá ẹ̀, o wá fẹ́ gba ọkọ tẹ̀mí, ọkọ ẹ̀mí.
No, Kike, stop this. I'm your
No. Kí ló ń sọ yìí? I don't understand. Gbọ́kọ̀gbọ́kọ̀ how now? Kíkẹ́ jọ now.
Ó yá, jẹ́ kí n understand, mò ń gbọ́.
Mi ò lè gbọ́kọ̀ ẹ̀ now. No, no, don't do this to me.
Kí ló ń ṣe ẹ́? Lẹ́yìn má rìn di o. Ọmọ rìn dìkú láyé ẹ o. Ó ń ṣe ẹ lẹ́ni. Ìwọ ọgbọ́gbọ́gbọ́ sórí tó bá tún sọ hámẹ́ yẹn.
No.
Tí mo bá gbá ẹ, tí mo bá bù ẹ, ó mọ̀ dàbí ìgbà tí jì kan lù ẹni. Mo ṣàkíyèsí náà, Kẹ́misọ́lá, láti ọjọ́ tó ti wọnú ilé yìí, ò wọ aṣọ tó bọ̀ apárí.
Ah, no, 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 no.
Yes! Mo ṣẹ̀ṣẹ̀ ṣàkíyèsí ni wípé gbogbo aṣọ tó máa dá ẹ sí o, tó máa dá ẹ sí o, ògbó gbogbogbò òwòwò ẹ̀mí tí mo jẹ́ ìyàwó ilé kan, ìyàwó onílé ẹni tó nílé, aṣọ mi gbogbo ẹ̀ máa ń bọ apá mi, mi ìdára mi sọ̀rọ̀ bíi tiẹ̀, òun sì di ìsọ̀kọ mi láti jọ yàbí.
Ah, Kíkẹ́, Kíkẹ́, stop it! Kíkẹ́, stop it! No, no,
Gbogbo bọ̀bọ̀ yìí ó ń gbé hàn àbí kọ́ lè rí.
no,
Ó dẹ̀ ti gbà wípé aṣọ ní futures kan náà ni àbí orí ẹ̀ ti dàrú, èmi lọ́mọ kúrò nílé.
no, it's not what to think. It's not what to think. It's not what to think. Ah, Kíkẹ́, no, don't do this to me. No, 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 no. Okay, listen to me. No, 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 Kíkẹ́, please. Okay, Kíkẹ́, no, no, no.
Àbáyé ẹ̀fẹ́ bàjẹ́, àbáyé
Sorry, sorry.
ó ní sàmọ́ tó dáa, ajé àmà bàjẹ́ ni wọ́n máa lè jákèjádò olófò. Kọ́lọ́kọ́lọ́ wọ́n ti sọ náà, wọ́n lè yàrá lóyìnbó yẹ ọkọ máa jẹ yé ni. Sọ́rí tí mo bá là kí ní ìmọ̀ ẹ̀ lọ, sọ máa jà. Ó ní ó lè.
Please, no, Kíkẹ́, please.
Lọ́rọ̀ olè aṣẹ́wó gbàgbàgbàgbà olóògùn sórí tó bá padà wá ní ilé, tó bá padà wá ní ilé yìí, àdá ni máa yọ sí ẹ ọmọ. Kò sí wàhálà, ìyẹn náà máa bá mi nílé yọ. Nǹkan tó ní lára kí nǹkan tó dàbí èso ọ̀pá báyìí, wọ́n fi ń tẹ̀lé.
Kíkẹ́. Kíkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kíkẹ́.
Ọlọ́gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Ibo ni Kẹ́misọ́lá wà?
Ó ti padà síbi tó ti wá.
Woman, I demand to know the truth and nothing but the truth. Where is Kẹ́misọ́lá?
Mo ló ti padà síbi tó ti wá, ṣé tí ń dùn ẹ̀mí?
And you dare raise your voice at me? Is something wrong with you?
Ìpàdé ẹ̀kọ́ tí mo fẹ́ ṣe, kí ni o fẹ́ ṣe fún mi sẹ́?
Are you okay?
Are you alright? Ṣé wọ́n náà wà rẹ̀? Ṣé wọ́n náà wí ni? Kọ́kọ́ láti ṣe wọ́n náà wí ni? Ẹ̀yin ọkùnrin ayé ẹ̀sìn ayé yìí mà ti wá ta pa òbí búburú ká ẹ́. Lábẹ́ òrùlé mi, nínú ilé ọkọ mi, ó lè fẹ́ máa ṣe ìṣekúṣe mọ́ mi lábẹ́ torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ẹ̀wọ́n jọ ń ṣe ìṣekúṣe nínú ilé. Ọ̀rọ̀ pé mi ò ní mọ̀, àṣírí yìí ti tú, àṣírí yìí ti tú. Kò dẹ̀ lè ẹ́fà wọ́ọ̀kì láéláé méjì yẹ lè jẹ́ mi máa yẹ. Mo ti lé olórí púpọ̀ dànù padà síbi tó ti wá. Yorùbá yóò ṣì.
Something is wrong with your head.
Ìwọ gan need to be tested. Ìwọ gan need test.
You need to be tested. I think you have a recent problem. Who engaged you? Who asked you out? Ta ló kọ́ ẹ? Ta ló kọ́ ẹ? Ta ló kọ́ ẹ lọ́kọ́? Jọ torí Ọlọ́run mo fẹ́ nínú ìdí ni. Àní mo ní mo fẹ́ fẹ́ ẹ. Ṣé mo ṣe introduction pẹ̀lú ẹ? Wọ́n dẹ̀ máa pariwo ìwọ ìyàwó, ìwọ ìyàwó. Ta ló fẹ́ ìyàwó? So ti torí ẹ̀ o lé ọmọ ọlọ́mọ síta. Let me tell you something. Màá make sure pé mo wá ọmọ yẹn. I will look for her and bring her back to this house and get married to that lady because I am in love with her.
Irọ́ ló pa, wọn ò bí ẹja, wọn ò bí mẹ́ta láìda. Gbọ́ kàkà kẹ́kọ̀ọ́ má jẹ́sẹ̀ sẹ́ni, ayé àfi ṣàwàdànù ni. Kò ń ṣe ojú ẹ̀mí mi ló ṣe máa fẹ́ ọmọ yẹn láyéláyé. Kọ́mọ láfẹ́ ìwọ rèé, àṣẹ bó ṣe rí rèé, àṣẹ tí kọlu ẹ rèé. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, sórí gbogbo òṣì ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ẹ, ó ń sọ sápò ara ẹ ni. Ṣé torí pé mi ò tí ì ṣọ́ ara mi fún ẹ látijọ́ ẹ? Ṣé torí pé mi ò tí ì ṣọ́ tú kọlọ̀ mi fún ẹ? Nítorí ẹ̀ ló jẹ́ kó máa take me for granted. Torí ẹ̀ ló ṣe jẹ́ kó máa ṣe mí bó ṣe wù ẹ́. Ìwọ ń sọ fẹ́ mi pé mi ò kì í ṣe ìyàwó ẹ̀. Tó kí ni nǹkan tó tún fẹ́ tí mi ò ṣe fún ẹ láyé yìí? Ẹ kí ni nǹkan tó fi ń tẹ ọkùnrin láyé lọ́rùn tí mi ò ti fi tẹ́ ẹ lọ́rùn?
Kí ni?
Mo ń dáná fún ẹnu lẹ̀.
You.
Mo ń tún ilé ṣe.
Are you serious?
Èmi àti ẹjọ́ ń sùn. Bó tilẹ̀ jẹ́ pé àjọṣe nǹkan kan pọ̀. Bọ́ mo ṣáà ń gbé súnmọ́ ìwọ ló ṣáà ń gbé sálọ.
You have finished it. Did I ever touch you?
Sítórì ní gbogbo yẹn, ìwọ ló fẹ́ ṣe, ìwọ ló fẹ́ ṣe, ó wà fẹ́lẹ́ fún Ìwọ ló fẹ́ ṣe.
O olóòrùn tó tó yẹn ni ẹ. O ṣe jí láàárọ̀ kó máa jí láàárọ̀ kó má tún lè ṣe. Are you not dirty? Sọ̀rọ̀ tó kágírí borí. O ti gbàgbé pé o dé olówó mọ́tò àti padà sọ́dọ̀ ẹni mo ṣe ní kó máa gbé bíbà. Wàá jẹ gbogbo ẹ̀, ó máa fún búrẹ́dì náà fún bíbá yìí. Ó lè jẹ́ ká mẹ́jọ tán. Alájà ìbọn olóúnjẹ òṣì. Mo wá rí ọmọ tó wà responsible. Ó wá ní kí n má tẹ̀lé. I'm sorry for you. She will come back to this house. If you cannot stay in this house with us, you're so free to leave.
Well, jẹ́ kí èmi náà wá sọ fún ẹ. Kí wọn náà kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ dáadáa. Ṣó ti gbọ́? Whether you like it or not, I am your wife. If you see it, you
You have a problem. A big one at that. Báwo ni? Haba. Stop bothering yourself. Ṣèwé mi mo ní kó máa bọ̀. Máa bọ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣé ló tó ń bother rẹ̀? Just come. I can take care of everything. I insist. Thank you. I might expect.
Irú ẹ̀wọ̀n lèyí. You wanna kill
All because of his property, money and everything. Because kò sí bó ṣe lè ṣe. Kíkẹ́lọ́mọ is my childhood friend, my very good friend, I'm not denying that. But mi ò ní fẹ́ kó máa fi ojú yẹn kó máa fi wò mí. I'm not, mi kì í ṣe yẹn bẹ́ẹ̀. That's no reason why tí mo fi need láti kú. Sorry. I need to go right away. Please, no, please. Come on. I love you.
I love you, die. You are the one my heart calls for. I love you, die. You are the one my heart calls for. I'll see you everywhere. In my dreams, you never fail. I love you, die. You are the one my heart needs. You are the one my heart needs.
I love you, die. You are the one my heart needs. I love you, die. You are the one my heart calls for. See you everywhere. In my dream, you never fail. I love you, die. You are the one my heart calls for.
You know, you know, you know, from the day I set my eyes on you, it was as if I was gonna die. I never thought I'm gonna see you truly. But now I'm dying inside of me. Would you please marry me? Would you please take me for who I am? Would you please, please, Please marry me. I love you, die. You are the one my heart called for.